Ní kí n sọ fún ẹ pé oṣù yìí, oṣù tó máa ní ẹ̀rí ni, oṣù ẹ̀rí tuntun ni. Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Luke orí 21 ẹsẹ̀ 13, ó ní yóò sì padà di ẹ̀rí fún yín. Ohun tó lè máa là kọjá nírú àkókò báyìí, Bíbélì wípé yóò yí padà, á di ẹ̀rí. Ohun tó ń là kọjá yẹn, àkókò yìí ó jẹ́ àkókò tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sọ ẹ̀rí nù. Ó jẹ́ àkókò tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń la ohun tó lágbára kọjá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run sọ wípé yóò yí padà fún ọ, yóò di ẹ̀rí lórúkọ Jésù. Ohunkóhun tó ń là kọjá yóò di ẹ̀rí fún ọ lórúkọ Jésù. Arákùnrin kan nínú Bíbélì, ará Gádàrà la pè é, ẹni tí a lé ẹ̀mí èṣù àìmọye ẹ̀mí líjíọ́nì jáde kúrò nínú ayé rẹ̀. Arákùnrin yìí, Bíbélì fi jẹ́ kó wá wípé nígbà tí a lé ẹ̀mí èṣù jáde nínú ayé ẹ̀, ó fẹ́ máa tọ̀ Kristi lẹ́yìn, ṣùgbọ́n Jésù sọ fún wípé rárá o, ò lè tọ̀ mí lẹ́yìn o, padà lọ sílé, lọ bá àwọn ará ilé rẹ. Bíbélì wípé ó sì lọ, ó padà nínú ìwé orí 8, Lúùkù orí 8 ẹsẹ̀ kẹtàdínní ẹsẹ̀ 29, ó padà, ó sì lọ ń ròyìn, ó ń jẹ́rìí, ó yin Ọlọ́run lógo fún gbogbo àwọn ènìyàn, ó lọ káàkiri gbogbo ìlú. Ẹni tí a ti gbàgbé ni, ẹni tí a ti kọ̀ sílẹ̀ ni, ẹni tí nínú ẹbí, nínú ìdílé wọn kò nílé ń bẹ̀ mọ́. Ilé ẹ̀ ó wà láàrin ibojì, ó wà nílé pẹ̀lú àwọn òkú lẹ́yìn odi. Nínú family house wọn, wọ́n ti gbàgbé ẹ̀, ọ̀rẹ́ ti kọ̀ sílẹ̀. Mo fẹ́ gbàdúrà fún ọ, bí a ti gbàgbé rẹ, ẹbí gbàgbé rẹ, àwọn ọ̀rẹ́ gbàgbé rẹ, ṣùgbọ́n láti òní lọ nínú oṣù yìí, lórúkọ Jésù, yá gba ẹ̀rí tuntun lórúkọ Jésù. Ohun tó máa sọ ọ́ di ògo ìdílé rẹ lórúkọ Jésù, yá kó wá sínú ayé lórúkọ Jésù. Bíbélì wípé kò ní ilé, ó wà ní ìhòòhò. Bíbélì sọ wípé ó ń gbé láàrin àwọn òkú. Ó ò nílé, ó ò níṣẹ́, ó wà ní ìhòòhò. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ láti inú oṣù yìí lọ, k'Olúwa kó daṣọ àṣírí bò ọ́ lórúkọ Jésù. Wà á ní ilé, wà á ní iṣẹ́, wà á ní ìfọ̀kànbalẹ̀. Ògo tuntun yóò bú jáde nínú ayé rẹ. Ẹ̀mí òkùnkùn ló ń gbé nínú ayé arákùnrin yẹn. Ẹ̀mí òkùnkùn fi inú ẹ̀ ṣe gbé. Ó kúrò láàrin ènìyàn, ó bẹ̀ sí ń gbé ní ibojì. Tá a bá rí ẹ̀mí òkùnkùn kan tó wà nínú ayé rẹ, ẹ̀mí òkùnkùn tó bá ń gbé tó fẹ́ kó ṣe rere, mo pálí àṣẹ lórúkọ Jésù, ẹ̀mí òkùnkùn yẹn kó jáde lórúkọ Jésù. Mo ní kó jáde lórúkọ Jésù. Agbára kágbára tó ń ti ìpọ́njú lẹ́yìn inú ayé rẹ, agbára kágbára tàbí pẹpẹ kí pẹpẹ èyí tó mú tó ń fi iná sí ìpọ́njú, tó ń dáná mọ́, tó jẹ́ kára máa ní ọ́ lórúkọ Jésù, pẹpẹ yẹn kó gbiná dànù. Tá a bá rí àlùfáà, pẹpẹ àwòrò kan tó wà lórí pẹpẹ yẹn, oníṣẹ́ ibi tó wà lórí pẹpẹ yẹn tí à ń lò láti ní gbógun tì ọ́ lórúkọ Jésù Olùgbàlà, idà Olódùmarè kó kàn lórúkọ Jésù. Gbọ́ mi o, ohun tó ń là kọjá yẹn kì í ṣe pé ó máa run ọ́, o kò lè run ọ́, wàá jáde kó nú ẹ̀ lórúkọ Jésù. Olórin yẹn wípé ha, testimony ló má dá, ẹ ó wá bá mi dúpẹ́ o, ogun ayé mi ọjọ́ tó ti pẹ́ yẹn, testimony ló máa dá, testimony ló máa dá. Hey, ìwọ àgànjọ́ tó ti pẹ́ yẹn, hey, wàá gbọ́mọ rẹ jò, a ó kí ọ kú oríire, testimony ló máa dá. Ìwọ àpọ́n yẹn lọ́kùnrin àti lóbìnrin, hey, kọ́dún yìí tó parí, a ó ṣe ìgbéyàwó fún ọ. Ogun ayé rẹ o, ọjọ́ tó ti pẹ́ o, testimony ló máa dà. Mo fẹ́ gbàdúrà fún ọ. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 7, ó ní ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Ọlọ́run. Wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé, mo gbàdúrà lórúkọ Jésù, yóò ṣiṣẹ́ pọ̀ fún rere lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún ọ pé ohun tó ń là kọjá yẹn lórúkọ Jésù yóò di ẹ̀rí lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ pé ẹ̀rí rẹ ọdún yìí kò ní di ọdún tó ń bọ̀. Oríire ọdún yìí kò ní di ọdún tó bọ̀. Tabari agbára kágbára èyí tó jókòó lórí ẹ̀rí rẹ, agbára agbára tó di ẹ̀rí rẹ mú, agbára agbára tó ń ṣèdènà ẹ̀rí rẹ lórúkọ Jésù, kan gbiná dànù, kan gbiná dànù, kan gbiná dànù. Mo gbàdúrà lórúkọ Jésù Olùgbàlà, tabari ẹnikẹ́ni tí Ọlọ́run fẹ́ lò láti mú ẹ̀rí rẹ wá bá ọ lórúkọ Jésù, ibikíbi tó bá wà lórúkọ mẹ́rin àgbáyé lórúkọ Jésù, yá lọ pàdé wọn, lọ pàdé lórúkọ Jésù. Ẹ̀rí rẹ lórúkọ Jésù kò ní di ìkorò lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ lórí ọkọ, wà ní ẹ̀rí, lórí aya, wà ní ẹ̀rí, lórí àwọn ọmọ, wà ní ẹ̀rí, lórí iṣẹ́ rẹ, wà ní ẹ̀rí lórúkọ Jésù. Láti òní lọ lórúkọ Jésù, orúkọ rẹ di ẹ̀rí lórúkọ Jésù. Mo ní ó di ẹ̀rí lórúkọ Jésù. Olúwa yóò tì ọ́ lẹ́yìn. Ọ̀run ẹ̀rí rẹ kó ṣí fún ọ lórúkọ Jésù. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, ó yá gbàdúrà kan ṣe pé ìwọ ọ̀run ẹ̀rí mi ṣí lórúkọ Jésù. Ilẹ̀kùn ẹ̀rí mi ṣí lórúkọ Jésù. Sọ pé ẹ̀rí mi ọdún 2020 kò ní di ọdún tó ń bọ̀. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni Olùṣọ́ àgùntàn John Debo Adéyẹmí láti ilé iṣẹ́ ìránṣẹ́ Glory Impact Apostolic Global Ministry. Ó dára fún ọ lórúkọ Jésù.